Ọmọ Yorùbá, ẹ kú déédéé wòyí. Àlàáfíà kọ́ mo bá yín bí ara lè kókókó lára ọ̀tá lè kókókó lẹ́ẹ̀ máa wà lágbára Ọlọ́run. Mo tún wá láti jẹ́ kí ọmọ Yorùbá mọ òtítọ́. A fẹ́ lọ, a dẹ̀ máa lọ. A fẹ́ gba orílẹ̀-èdè wa, a dẹ̀ máa gba orílẹ̀-èdè wa. Orílẹ̀-èdè yàtọ̀ sí àwọn tó fẹ́ gbàjọba. Ṣé ẹ gbọ́ mi? Orílẹ̀-èdè wa làwa fẹ́ gbà. Ogún ìní àwọn bàbá wa tí Lord Lugard gbé fún àwọn Fúlàní àtàwùsá làwa fẹ́ gbà padà. Kì í ṣe ìjọba, kò sí ní tó kàn wá pẹ̀lú ìjọba. Ṣé ẹ gbọ́ mi bí? Àwọn tó fẹ́ gba ìjọba àti mọ̀ wọ́n, àwọn tó dẹ̀ ń ṣiṣẹ́ ọjọ́ ọ̀la fún ìran Yorùbá àti mọ̀ wọ́n. Mo lórí ọ̀fẹ́ láti rìnrìn kan ní ọjọ́ Wednesday tó kọjá lọ, yes, sí Èkìtì State University. Àwọn ọmọ tó ń gbà wọlé, àwọn ọmọ tó ń wọlé sílé ìwé gíga, mo wá wojú àwọn ọmọ yẹn, ayọ̀ tó kún ọkàn wọn, ayọ̀ tó kún ọkàn wọn wípé àwọn náà fẹ́ wọ yunifásitì. Èmi náà bá wọn yọ̀, ṣùgbọ́n mo wá wò ó, mo rò padà sẹ́yìn nígbà táwọn ọmọdé ìbáṣọdún 4 tọfọdún kan sáàfù tán, tó pẹ́ ọdún 5, àgbàdúrà kan tó rí sáìkì lọ́nà, wọ́n á tún wá padà sí square one. À ń produce graduate every day in country called Nigeria, no work. Àwọn ọmọ yẹn jẹ́ àrídùnnú fún àwọn òbí wọn lénìí torí pé wọ́n wọlé ìwé. Tí wọ́n wá jáde ńkọ́? In Ekiti State, vice chancellor nígbà tó máa sọ̀rọ̀, ó ní àwọn gba 6,326 students ló ń wọlé sọ́dọ̀ wọn, 6,000 plus. Federal University tó wà lọ́yẹ́ going to 15,000. That is the only Ekiti State. Bó o ní ti Ọ̀yọ́ ṣe rí? Bó o ní ti Ògùn? Bó o ní tọ̀ṣun? Bó o ní ti Kwara? Bó o ní ti Kogi? Bó o ní tòǹdó wa? We produce graduate every blessed year, millions of students, but no work. Àwọn ọmọ wa tún padà sí square one. Èrè ìdí tí Ọlọ́run fi gbé bàbá Professor Banji Akíntóyè dìde nìyẹn, pé ogún àwọn bàbá wa tí wọ́n gbà lọ́wọ́ wa, orísun wa tó ń sun free education, tó ń sun iṣẹ́ síta, orísun wa tó ti là ń lẹ̀ tí ò mú kí ọmọ Yorùbá ó jìyà, orísun wa tó ro ti àwọn ọjọ́ ọ̀la wa mọ́lú dátà, orísun wa yẹ òun ló produce àwọn iṣẹ́ yìí. Ilé iṣẹ́ lẹ́ ń wò yìí. During the Awolowo regime, Yorùbá know how to develop our own land. Orísun wa rèé tó ń sun dídùn, tó ń sun oyin. Tẹ́ bá ní ìlú tó ń ṣẹ̀fún wàrà, tó ń ṣẹ̀fún oyin, nígbà tí Yorùbá ń jẹ àjẹyó, pé tí ọmọ yín bá ti wọnú yunifásitì, ilé ìwé gíga jùlọ, èròǹgbà ọkàn yín ni wípé ìyà ti dópin nínú ayé yín. Èròǹgbà ọkàn yín ni pé tọmọ bá ti jáde tán, iṣẹ́ tọmọ máa ṣe ti wà ńlẹ̀, standby, iṣẹ́ rẹ̀, ilé iṣẹ́ rẹ̀, gbogbo ẹ̀ lẹ́nìí. Nàìjíríà ti parun. Orísun wa tá a fẹ́ gbà padà nìyẹn, orísun wa tó mọ̀ bó ṣe ń tọ́jú àwọn abiyamọ. Ìlú àwa maternity náà bí wá sí, tí ò sí pé ẹ lọ mówó, ẹ lọ mówó abẹ́rẹ́ wá, ẹ lọ mówó gbá wá, ẹ lọ mówó kíní wá. Orísun wa nìyẹn, tí ì ṣe pé dókítà fẹ́ ṣiṣẹ́ abẹ fún yàn, wọ́n á wá kọ oògùn fún yín ká ẹ lọ rà ní pharmacy táwọn fúnra wọn dálẹ̀ nígboro. That is not our character. That is Nigeria character. Ìyẹn Ọlọ́run fi gbé bàbá Prophet Banji Akíntóyè dìde, àtọmọkùnrin tẹ̀ ń pò lẹ́yìn mi, Jagunmólú of our time, Olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, tó dìde pé ọmọ Yorùbá, ẹ jẹ́ agbára wa. Ìyẹn là ń múra lọ́wọ́ làwọn ará bíbá ẹ ti rí, torí wọ́n èrò iṣẹ́ tó ti ń ṣe tipẹ́ ni wọ́n wá bẹ̀rẹ̀ sí ń pa wá nípakúpa, and Nigeria government back them up. Ọ̀nà àti padà sórísun wa. Àwọn ọmọ tó wọlé ìwé tínú wọn dùn, èrè I'm now a university student." Hey. Wọ́n ń dárúkọ àwọn course yẹn, faculty of law, wọ́n á tún pariwo, hey, mathematics, literature, art science. Hey. Mo wá ń wò wọ́n, ayọ̀ tó ń bẹ lọ́kàn àwọn ọmọ yẹn. Ṣùgbọ́n nígbà tá a bá kàwé tán, Nigeria did not produce any work. Wọ́n á tún padà sí labour market. Lẹ́yìn labour market, wọ́n á bẹ̀rẹ̀ sí ń kọ́ṣẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n á bẹ̀rẹ̀ sí ń kọ́ iṣẹ́. Ẹni máa tó kọ́ tailor, á kọ́ tailor. Ẹni máa tó kọ́ barber, á kọ́ barber. Ẹni máa kọ́ hairdresser, á kọ́ hairdresser. Ṣé ìgbé ayé tó yẹ kí Yorùbá máa gbé lọ nìyẹn? Ẹ jẹ́ á jí. A ti mọ ìyàtọ̀ láàrin original àti pàǹdà. A ti mọ àwọn tó gbé iṣẹ́ òdodo dání. A ti mọ àwọn tó jẹ́ wípé èròǹgbà wọn láti pa ọjọ́ ọ̀la Yorùbá lẹ́kún ni wọ́n. A ti mọ èròǹgbà wọn tó jẹ́ wípé agbára ipò làwọn ń wá. They want to become a president. They want to become a governor. Èrèdí táwọn ti fi jáde nìyẹn tó fi ń gbógun ti ìjọba. Àwa tá a fẹ́ gba orílẹ̀-èdè, ẹ má gbàgbé òwe Yorùbá kan sọ wípé ilé tá a bá fi tọ́mọ, kí náà ló máa wo irin ní. Ẹ já dúró lórí òtítọ́. Òdodo ní máa ń gbórílẹ̀-èdè lékè bí ọyẹ́ ti máa ń borí ooru. Òdodo làwọn bàbá Professor Banji Akíntóyè gbé náà gbé dání. Ọ̀nà wà tí àgbáyé làálẹ̀ pé orílẹ̀-èdè tàbí ẹ̀yà tó bá fẹ́ dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, báyìí lẹ ṣe máa rìn, ọ̀nà tẹ́ máa rìn rèé. Gbogbo eléyìí tí Dúpẹ́ Onítìrí ń sọ fún yín, irọ́ ló wà ń díẹ̀. Today is na kí ni date ní ẹjọ́? Today is 12, àbí bẹ́ẹ̀ kọ́? Èyí ló pé oṣù kan gẹ́rẹ́gẹ́, oṣù kan gbáko. No, today is, ọ̀la ló máa pé oṣù kan tí Dúpẹ́ Onítìrí declare dry election. Tí Dúpẹ́ Onítìrí declare what? Dry election. Ìgbà tí Adélé ẹ̀ máa sọ̀rọ̀ ní on the 12 May, on the 12 April, ó lóun ti gbogbo ilé ìwé pa from now, from primary school to university level, àwọn ti pa. Mo ní mo sọ fún yín pé ọjọ́ Wednesday mo lọ sí Èkìtì State University o. Wọ́n gba 6,000 plus nọ́gbà wọlé. Ọ̀yẹ́ is going to 50,000. Kí ló dé tá à ń parọ́ tara wa? Kí ló dé táwọn ọmọ Yorùbá mọ òótọ́, ṣùgbọ́n tá a kọ̀ tá láàtẹ̀lé òótọ́ lẹ́yìn? Why are we allowed Dúpẹ́ Onítìrí láti máa dribble wa, tó ń kó àwọn ọ̀dọ́ wa sínú ìgbèkùn, tó kó àwọn ọ̀dọ́ wa sínú ìparun? Tẹ́ bá ti gbọ́ Dúpẹ́ Onítìrí, ẹ ti mọ̀ pé ikú ló ń bọ̀. Tẹ́ bá ti gbọ́ Dúpẹ́ Onítìrí, ẹ ti mọ̀ pé ẹ̀wọ̀n ló ń bọ̀. Tẹ́ bá ti gbọ́ Dúpẹ́ Onítìrí, ẹ ti mọ̀ pé àṣedànù ló ń bọ̀. Ẹ mọ àwọn tó wà lẹ́yìn Dúpẹ́ Onítìrí, àwọn bí Àjàkáyé, Wálé Àlí, àbí bẹ́ẹ̀ kọ́, Black Gold, Ìjìnlẹ̀ Marcus. Ẹ ti mọ̀ pé tẹ́ bá ti gbórúkọ àwọn yẹn, irọ́ tí ń ti ní lọ sínú ẹ̀wọ̀n. Àwọn ọmọ tó ní ká lọ lóṣù 4 ní ẹ̀wọ̀n tán lọ hijack secretariat, ǹjẹ́ gbọ́ kí Àjàkáyé sọ̀rọ̀ lórí wọn mọ́? Ǹjẹ́ gbọ́ kí Ìjìnlẹ̀ sọ̀rọ̀ lórí wọn mọ́? Ìgbà tí wèrè kan máa sọ̀rọ̀, tó máa sọ̀rọ̀ sí bàbá Gbàgede Ìmọ̀, ó ní àwọn ọmọ yẹn wọ́n ń jẹ chicken, wọ́n ń mu tíì nínú ẹ̀wọ̀n. Ìjọ wo la máa parọ́, la máa tara wa dà? Ẹ padà lẹ́yìn wọn. Ikú ni wọ́n, ìkà ni wọ́n, ìkà ni wọ́n. The Adele, oh, today is 11. Tó bá máa tó ọ̀la, á pé oṣù kan gẹ́gẹ́ tí wọ́n declare dry nation wọn, Democratic Republic of Yorùbá. Kí lè rí níta? Ǹjẹ́ erójú Adélé? Ṣé ìjọba inú atẹ́gùn náà fẹ́ máa ṣe ni? Ìjọba ìrí, invisible ìjọba, invisible country. Why are we deceiving ourselves? Àwọn tó sọ fún wa wípé iṣẹ́ ṣì ń bẹ lọ́wọ́ wa láti ṣe, pé a ò tí ì gba orílẹ̀-èdè wa, a mú wọn lónírọ́, a ní wọn mọ̀ ọ́n ṣe. Àwọn tó sọ fún wa wípé ẹ jẹ́ ká sọ́tò bí wa kó lé ohun tá à ń wá kó bá lè tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní irọ́ làwọn yẹn ń pa.
Àwọn tó sọ fún wa pé ẹ jẹ́ àárín lọ́nà tó yẹ, ènìyàn sọ fún yín pé òun declare in a country, no single ọba tó tẹ̀lé wọn. Gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, èpè náà gbé wọn ṣẹ́ra yìí. Kí ló dé tí Dúpẹ́ Onítìrí fi declare àtọ̀ tó sáwọgbó? Kí ló dé tí adelé wọn ò dúró? Kí ló dé tó fi jẹ́ pé àwọn ọmọ títí yín abẹ́ ẹ̀gbádùn mi bí ni? Kí ló dé tó fi jẹ́ pé àwọn ọmọ títí yín ni wọ́n ń tì síta pé ẹ lọ sẹ́nu ikú? Kò síjọ́ tí mo bá rántí sọ̀rọ̀ wọn. Ọmọbìnrin kékeré yẹn, òun làánú ẹ̀ ṣe mí jù, tó ti gba fọ́ọ̀ pé òun fẹ́ lọ sí Air Force, ṣùgbọ́n tí àwọn Dúpẹ́ Onítìrí tó pa kádàrá ẹ̀dà, tó dẹni tó ń dúró lẹ́wọ̀n fóṣù 4. After 4 months yẹ, ibo la mọ̀ tá máa parí ìrìn àjò wọn sí? Níbo la mọ̀? Kí ló dé tá à ń allow àwọn ẹni bí láti máa parọ́ fún wa? Why are we allow them to deceive us? Àwa tá a bẹ̀rẹ̀ dáadáa, àkóbọn, àkàdá, àyọ̀ àáké, àyọkùmọ̀, ó lè ra lìlà yìí ń ṣe káàkiri in unity tí Nàìjíríà gọọmẹ̀ntì ń gbọ̀n. Mo sọ fún yín dáadáa, mo ní bàbá kan ní gọ́ọ̀mẹ̀ntì nígbà ayé Buhari tó sọ pé bàbá Èkìtì ń tẹ́ ẹ ṣe yẹ, má jẹ́ kó dúró, ó ń ṣèkè àsọ̀rọ̀, wọn à lè fi ọwọ́ òfin kankan mú yín torí pé wọn ò rí weapon lọ́wọ́ yín. Ó ń ṣèkè àsọ̀rọ̀. Ṣùgbọ́n nígbà tí Dúpẹ́ Onítìrí dé, tó larọ́ mọ́lẹ̀ gbóga, 2022 ní November, ó declare, ó declare. Ẹni tó sọ pé wọ́n á ń declare orílẹ̀-èdè lẹ́ẹ̀mejì, kí ló dé tó tuntun wá declare ní last month 12? Ẹ padà lẹ́yìn irọ́. Dúpẹ́ Onítìrí ò ní kankan, kò lóore kankan tá ti ṣe fún wa ju gbogbo kó máa ká àwọn ọ̀dọ́ wa sínú ẹ̀wọ̀n. Ẹ má gbàgbé àwọn tó lọ hijack Amúlùdùn, wọn àti ìbọn nínú ẹ o. Àwọn kan ló tún lọ hijack secretariat ń Ìbàdàn yìí o, 29 of them. Ẹ gbọ́, tẹ́ bá fẹ́ gba orílẹ̀-èdè, even tẹ́ bá fẹ́ gba ìjọba, ṣé 29 soldiers ló máa lọ? Ọmọ Yorùbá, ẹ jí, ẹ jí lójú oorun yín. Èyí ti yẹ kó wọ́n hàn sí wa gédégbé. Èyí tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ti jẹ́ kó yé wa pé lóòótọ́ àti lódodo, irọ́ ni Dúpẹ́ Onítìrí ń pa. There is nothing like adelé kankan. Kí ló dé? Òkè Yorùbá ní pé tí irin bá kan irin, ìkan máa tẹ̀ fún kan. Ìyẹn ni pé adelé ó tẹ̀ fún Ṣèyí Mákindé, àbí bẹ́ẹ̀ kọ́? Kí ló dé tí adelé wọn ò jáde síta? Adelé tó lóun ti gbogbo school, pé gbogbo iléèwé ó ti wà ní títì pa, ṣùgbọ́n mo lórí ọ̀fẹ́ torí ẹ̀gán ló jẹ́ kí n lọ sí olú yunifásitì yẹn ní ọjọ́ Wednesday. Mo wọnú hall yẹn, mo tún ya fọ́tò ń bẹ̀ pé ẹ ṣebí ìjọba wa, adelé wa látọwọ́ màmá wọn Dúpẹ́ Onítìrí lòun ti ti gbogbo school pa. Kí ló dé tí Èkìtì State University? Mo sọ fún yín pé àgbúrò wọn lẹ́kìtì, and I repeat it, Èkìtì State belong to Sunday Igboho and Baba Akintoye. Tọmọ kan bá jáde síta tó bá lóun Dúpẹ́ Onítìrí group tàbí Òmìnira Nation, kẹ́kẹ́ apárẹ́rẹ́ má ti rò ẹ̀ lẹ́nu. Kí ló dé tẹ̀ ń parọ́ tan àwọn èèyàn? Ẹ̀yin tẹ́ ẹ̀ lógun Ìbàdàn tẹ́lẹ̀, ẹ̀ lógun lẹ́kọ̀ọ́, kí ló dé tẹ̀ ń parọ́? Ẹ̀yin tẹ́ ẹ̀ tó gèlè tẹ̀ ń mímí afẹ́fẹ́ yìí ti pé àti rí bùrọ̀ adìyẹ, kò sọ̀rọ̀ tẹ́ ẹ lè sọ mọ́. Ó kù sọ́wọ́ gbogbo wa. Ìwọ tí Dúpẹ́ Onítìrí bá ṣe ń parọ́ fún, tó ìtún tẹ̀lé wọn lẹ́yìn, àwọn tó ṣe lánàá dà? Where is Ayo Brown to today? Where is Funke Bello to today? Where is Olóyè Kòlọ́títí? Eh? Where is ọmọ bọ̀tá today? Wọ́n rán wọ́n sí ọmọ bọ̀tá dé inú kòtò. Mò ń bọ̀ lórí tọmọ bọ̀tá yẹn. Ẹ jẹ́ aṣọ́ra. Àwọn ọ̀pọ̀lọpọ̀ majority èyí tẹ́ wà nílùú òyìnbó tó yẹ kẹ́ máa la àwa lóye ńlé, àwa la tún là yín lóye. Kò yẹ kẹ́ máa bọ́ sínú pàkúté Dúpẹ́ Onítìrí. Dúpẹ́ Onítìrí tẹ́ ò rí, ẹ mọ ibi tó ń gbé. Ó lóun wálé wá declare, ó declare lọ́wọ́ ọ̀sán, Òru ló fi ìlú Ìbàdàn lẹ̀. Kí ló dé tí ò dúró kó àti Ṣèyí Mákindé kánjọ fojú kojú? Ọ̀pọ̀lọpọ̀ nínú yín náà ti wọlé yín, ilé yín náà wò, kì í ṣe ilé Dúpẹ́ Onítìrí o. Ẹ̀yin lẹ̀ ń jẹ̀rora ẹ o, kì í ṣe Dúpẹ́ Onítìrí. Ní Yorùbá fi sọ wípé ọ̀rẹ́ ṣòtítọ́ ká lè rí ìjà ẹ gbé, ọ̀rẹ́ ṣòtítọ́ ká lè rí ìjà ẹ gbé, torí Ọlọ́run ọba mi ń bẹ lẹ́yìn aṣòdodo. Ẹ padà lẹ́yìn wọn. They have nothing to offer us. Good morning.